Èyí lohun tó ṣẹlẹ̀ sáwọn akẹ́kọ̀ọ́ OAU 11 tí EFCC wọ́ lọ kóòtù lórí ẹ̀sùn jìbìtì. Àjọ tó ń rí sí ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, The Economic and Financial Crimes Commission, ẹkùn tìbàdàn, ti wọ́ àwọn akẹ́kọ̀ọ́ fásitì Ifẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì 11 lọ sí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun lórí ẹ̀sùn lílu jìbìtì lórí ẹ̀rọ ayélujára. Nínú àtẹ̀jáde kan tí olórí ẹ̀ka tó mójútó ìròyìn àjọ náà, Délé Oyèwálé, fi síta níbẹ̀ ló ti ṣàlàyé pé lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ìyẹn ọjọ́ 8 oṣù kọkànlá, ni àwọn kó àwọn akẹ́kọ̀ọ́ náà lọ síwájú onídàájọ́ Nathaniel Ayọ̀ Emmanuel. Àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni Perekebena Micah, Nekwelugo Nnameka, Mọ́yọ̀sọ́rẹ́ Olúwaṣakin, Agbaritoma Obaro, Daniel Maye, Gbọ́láhàn Adésínà, Yínká Jayéọlá, Olúmúyìwá Adélẹ́yẹ, Abíọ́lá Olúwadáre, Búsàrí Ayọ̀dèjì àti Òkèṣípẹ̀ Paul. Ẹ̀sùn kan ṣoṣo ni wọ́n fi kan mẹ́sàn-án lára àwọn akẹ́kọ̀ọ́ náà nígbà tí wọ́n ka ẹ̀sùn mẹ́fà sí ọrùn Micah àti Obaro. Ọ̀kan lára ẹ̀sùn tí wọ́n fi kan Micah ni pé ó pe ara rẹ̀ ní obìnrin òyìnbó tí orúkọ rẹ̀ ń jẹ́ Pice lórí WhatsApp tó ní nọ́mbà 14143679473 láti fi tán ọkùnrin ará United States of America kan jẹ. Bẹ́ẹ̀ náà sì ni Obaro pe ara rẹ̀ ní Alex Steven láti United States of America fún Megan Johnson láti fi lù ú ní jìbìtì. Ẹ̀sùn méjèèjì ló sì ní ó ní ìjìyà lábẹ́ abala 22 òfin tó lòdì sí jìbìtì lílù lórí ẹ̀rọ ayélujára. Gbogbo àwọn olùjẹ́jọ́ ni wọ́n sọ pé àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Agbẹjọ́rò wọn, Amòfin Olúwatóyìn Owódùnní, sì rawọ́ ẹ̀bẹ̀ sí kóòtù lórí ìgbẹ́jọ́ àti ìfipamọ́ wọn. Agbẹjọ́rò fún Ayọ̀dèjì, Adésínà, Olúwaṣakin, Micah, Adélẹ́yẹ àti Òkèṣípè sọ fún kóòtù pé òun ti gbé ìwé bẹ́ẹ̀lì wọn wá sí ilé-ẹjọ́. Onídàájọ́ Ayọ̀ọ́lá fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún ọ̀kọ̀ọ̀kan Ayọ̀dèjì, Adésínà, Olúwaṣakin, Micah, Adélẹ́yẹ àti Òkèṣípẹ̀ pẹ̀lú mílíọ̀nù 2 náírà, nígbà tí àwọn méjì yòókù jẹ́ mílíọ̀nù 3 náírà. Ayọ̀ọ́lá sọ síwájú pé wọ́n gbọ́dọ̀ fi onídùúró méjì méjì sílẹ̀. Èkíní gbọ́dọ̀ jẹ́ bàbá tàbí ìyá wọn, èkejì sì gbọ́dọ̀ jẹ́ yálà mọ̀lẹ́bí, àlùfáà tàbí ìránṣẹ́ Ọlọ́run. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 29 oṣù kọkànlá àti ọjọ́ 12 oṣù kejìlá ọdún yìí. Ó sì pàṣẹ pé kí wọ́n kó àwọn olùjẹ́jọ́ lọ sọ́gbà ẹ̀wọ̀n ìlú Iléṣà títí dìgbà táwọn agbẹjọ́rò wọn yóò yanjú ìwé bẹ́ẹ̀lì wọn. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.